Ìròyìn eré ìdárayá látẹnu Adébọ̀wálé Ọláṣẹ́ni. Ìfakọyọ amúlé ikọ̀ Super Falcons Chiamaka Nnadozie ni ó ti gba òṣùbà káre lẹ́yìn tí wọ́n fún ní àmì ẹ̀yẹ amúlé tó tó gbangba sùn lọ́yẹ́ nínú líìgì àwọn obìnrin lórílẹ̀‐èdè Faransé fún sáà 2021-2022. Àmì ẹ̀yẹ ọ̀hún tí wọ́n ń pè ní Bruno Martini Award lórílẹ̀‐èdè Faransé ní Nnadozie fi ṣararìndìn lẹ́yìn tó ṣe àtìlẹ́yìn fún ikọ̀ rẹ̀ Paris FC láti kógojá fún ìdíje UEFA Champions League àwọn obìnrin fún sáà tó ń bọ̀. Akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ Super Eagles ti Nàìjíríà Jose Peseiro ti ní ohun ìwúrí ni ó jẹ́ fún òun láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles pẹ̀lú ìlérí wípé òun yóò gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kẹrin, nítorí bí a bá fèèyàn joyè àwòdì ó yẹ kó lè dádìí ẹ̀ gbé. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn lórí pápá Leon Balogun ni ó ti ń palẹ̀mọ́ láti ṣe àfikún ìgbà síwèé àdéhùn abániṣiṣẹ́ rẹ̀ nínú ikọ̀ Rangers lórílẹ̀‐èdè Scotland. Ìwé àdéhùn Balogun pẹ̀lú Rangers ni ó tẹnubodò lọ́jọ́ 31 oṣù karùn-ún ọdún 2022. Góòlù Nicolo Zaniolo ló kọ orúkọ Jose Mourinho sínú ìwé ìtàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá alákọ̀ọ́kọ́ tí yóò gba ife ẹ̀yẹ Europa Conference League lẹ́yìn tí Roma fi ẹ̀yìn kan sínú iná tó sì dàwátì fún Feyenoord. Ní báyìí, Jose Mourinho tún tayọ ò gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá alákọ̀ọ́kọ́ tí ó gba ife ẹ̀yẹ líìgì mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí UEFA ṣàgbékalẹ̀ rẹ̀, ìyẹn UEFA Champions League, UEFA Europa League àti Europa Conference League. Balógun tẹ́lẹ̀ rí fún Manchester City Vincent Kompany ni ó ti fiṣẹ́ sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ẹgbẹ́ agbábọ́ọ̀lù Anderlecht, tó sì ṣeé ṣe o kí ó tọwọ́ bọ̀ ìwé àdéhùn pẹ̀lú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Burnley gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Kompany ló gorí àpèrè akọ́nimọ̀ọ́gbá Anderlecht lọ́dún 2020, ṣùgbọ́n tí kò gba abẹ́rẹ́ tó kéré jù fún ikọ̀ náà lákòókò tó lò lórí àga akọ́nimọ̀ọ́gbá Anderlecht. Ìròyìn eré ìdárayá fún dédé àsìkò yìí kò ní jù báyìí lọ. Adébọ̀wálé Ọláṣẹ́ni ló ń kí n pé ẹ kú kalẹ̀.